Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ibùdó Dangote ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tuntun já owó epo pẹtrol wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ebi ń pa ni wọn yóò ṣe ìpinnu alágbára ní ọdún 2027. Ẹlẹ́rìí kan tí wọ́n mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ESN ni kò dàbí ti ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nípa ti òfin. Àwọn mẹ́rin ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti jẹ oúnjẹ tó ní májèlé nínú ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ United Nations ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti bu ọwọ́ lù ú láti jẹ́ kí àwọn ọkọ̀ tí ń kó ohun ìrànlọ́wọ́ wọlé sí ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ibùdó ti Dangote, ibùdó ìfọpo ti Dangote ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti tún mú àdínkù bá owó epo pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni ó tún dàbí ìgbésẹ̀ èyí tí iléeṣẹ́ tó tóbi jù ní ilẹ̀ Áfíríkà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n ti já owó epo pẹtrol wálẹ̀ pẹ̀lú àlàfo náírà 15 fún jálá epo kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n kéde ìgbésẹ̀ yìí lójú òpó abẹ́yẹfò Twitter X wọn àti àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ́jọ́bọ̀ Thursday òní. Wọ́n sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni yóò máa lọ fún gbogbo àwọn alágbàtà epo pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí àwọn jọ wà ní inú iṣẹ́ yìí papọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n wà ní ìlú Èkó ni wọn yóò máa ra epo jálá pẹtrol kan lásìkò yìí ní iye tí wọ́n pè ní 875 naira, nígbà tí àwọn èèyàn tí wọ́n wà ní apá gúúsù gúúsù ni wọn yóò máa san owó tí iye rẹ̀ tó 905 naira per litre, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé gbogbo eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Bákan náà ni wọ́n sọ lákòótán ní pé ojúlówó epo pẹtrol yìí àti dísù ni yóò máa ṣe àwọn àtúnṣe kan fún àwọn ẹ̀rọ èyí tí wọ́n lò fún ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ka ọ̀rọ̀ náà nílẹ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ dímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ebi ń pa ni wọn yóò ṣe ìpinnu alágbára ẹni tí yóò jáwé olúborí níbi ètò ìdìbò aláṣẹ ní ọdún 2023, gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe sọ eléyìí di mímọ̀ ní àná ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ fún àwọn ìgbìmọ̀ tuntun ti ẹgbẹ́ òṣèlú PDP ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn èèyàn tí ebi ń pa lásìkò yìí ni wọn yóò máa sọ ẹni tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa jẹ́ ní ọdún 2027. Ṣèyí Mákindé bákan náà ló sọ di mímọ̀ fún àwọn ènìyàn wọ̀nyí wípé kí wọ́n má mikàn, kí wọ́n má fòyà nípa ti àwọn èèyàn kan tí wọ́n fi inú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà ni wọn yóò sì máa tẹ̀síwájú láti máa ṣe ohun tí àwọn ará ìlú fẹ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn gbòógì lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò mi òun lérò rẹ̀ wípé kó má mi àwọn ẹni wọ̀nyí ni òun ti ṣe tan ìmọ́lẹ̀ sí, torí àwọn èèyàn tí ń béèrè lọ́wọ́ òun pé báwo lọ́jọ́ iwájú ẹgbẹ́ òṣèlú PDP ṣe fẹ́ rí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó ti wá fi dá wọn lójú wípé kò sóhun tí ó lè mú òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹnìkan tó jẹ́ ẹlẹ́rìí tí wọ́n mú wá sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ló ti sọ di mímọ̀ fún adájọ́ James Omotosho wípé.
Ìdásílẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti apá gúúsù ìlà oòrùn Eastern Security Network tí Nnamdi Kanu ṣe àgbékalẹ̀ rẹ̀ ni kò wáyé nípasẹ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà bíi ti ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ó jẹ́ wípé òfin ni wọ́n fi dá sílẹ̀, gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní ilé ẹjọ́ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò Adégbóyèga Awómọ́lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe béèrè ìbéèrè náà lọ́wọ́ ẹni tí ń ṣe ẹlẹ́rìí yìí láti gbé yẹ̀wò láàárín ikọ̀ Àmọ̀tẹ́kùn àti ikọ̀ ESN. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ dímọ̀ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nípasẹ̀ òfin tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ mẹ́fà ní gúúsù ìwọ̀ oòrùn ṣe àgbékalẹ̀ rẹ̀. Bákan náà ló sọ dímọ̀ pé ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ESN ní kò rí àtìlẹ́yìn òfin gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ dímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe olórí fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni ó ti fi ìgbà kan rí sọ di mímọ̀ wípé kí wọ́n ṣe àgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti ṣe ohun tó dàbí ìdojú sí ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ló sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni wọ́n ti wá fi rọ gbogbo àwọn èèyàn pé kí wọ́n ṣe é ní ìlànà òfin, ṣùgbọ́n ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí ESN ni wọn kò ṣe àgbékalẹ̀ rẹ̀ nípa ti òfin, gẹ́gẹ́ bí ẹlẹ́rìí náà ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́. Wọ́n ti sọ di mímọ̀ wípé ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ọmọdé mẹ́ta ni wọ́n ti gbẹ ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nípasẹ̀ oúnjẹ kan tó ní májèlé èyí tí wọ́n jẹ ní ìpínlẹ̀ Katsina. Wọ́n sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ òní wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Magama Jiba ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ọlọ́pàá ni wọ́n ti ń ṣiṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà tí ó wáyé. Bákan náà ni wọ́n fi orúkọ àwọn tí wọ́n gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nípasẹ̀ oúnjẹ tó ní májèlé nínú ni wọ́n fi orúkọ wọn léde. Bákan náà ni wọ́n ṣe àlàyé wípé àwọn tí wọ́n gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra yìí ni wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí wọn, ṣùgbọ́n ikú náà ló mú wọn lọ ní àsìkò náà. Gẹ́gẹ́ wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹni tí ń ṣe arábìnrin ẹni 20 ọdún èyí tí ó dáná oúnjẹ náà tí wọ́n pè ní spaghetti noodles, òun ni wọ́n ti mú lọ sí àkóló àwọn ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí sí iwájú. Bákan náà ni wọ́n sọ di mọ̀ pé wọ́n ti yọ̀ǹda òkú àwọn ọmọ náà fún àwọn mọ̀lẹ́bí wọn láti lọ sin wọ́n ní ìlànà ti mùsùlùmí. Àjọ United Nations ni wọ́n ti sọ di mímọ̀ lọ́jọ́ bọ̀ Thursday òní wípé àwọn ti gba àṣẹ láti fi ọkọ̀ 100 tó kún fún ohun ìrànlọ́wọ́ lọ sí agbègbè Gaza láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn ní agbègbè náà. Wọ́n sọ eléyìí di mímọ̀ wípé eléyìí ni àwọn ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday òní láti fún àwọn ọkọ̀ yìí láǹfààní láti wọ àwọn ibi tí wọ́n ń lọ, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ United Nations, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jens Laerke, ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí, láì dènà pẹnu, àwọn ti ní àwọn nǹkan tó yẹ kí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ nípa ti ohun tó níṣe pẹ̀lú ìrànlọ́wọ́ fún àwọn aráabí yìí. Wọ́n ní ìgbàgbọ́ sì wà wípé àwọn yóò sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé eléyìí làwọn fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n ti fi ara káṣá níbi ìjàmbá èyí tí ó ń wáyé ní agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Ọlá Àìná ni àwọn mọ̀ wípé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ìparí sáà tí a wà yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n ti ń gbìyànjú láti so agbábọ́ọ̀lù náà mọ́lẹ̀ kó má bàa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà torí ó ń ṣe dáadáa fún wọn. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Manchester City ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náwó sókè nígbà wọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Eléyìí ló tún jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Turkey Besiktas sì fi orúkọ sílẹ̀ nígbà àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná. Bí ẹ kò bá gbàgbé, Ọlá Àìná ló ti fi góòlù 2 lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest pẹ̀lú ìrànlọ́wọ́ kan. Bákan náà ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ ní ọdún 2 sí ẹ̀yìn.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.